Ti rí nígbà tí wọ́n sọ ọ̀rọ̀ yẹn tí Láti tí mo rí kílẹ̀ lọ́dọ̀ àjínà bóyá ọ̀dọ̀ Fábónì mo gbé rí màmí, mo wò ó pé distraction ni.
Bẹ́ẹ̀ni.
Ṣé wọ́n bá mi sùn, wọ́n ò bá mi sùn, ṣóun ló pa Mohbad ni?
Kò yé mi.
Torí pé Láti ò rí nǹkan tó fẹ́ ṣe. Ṣé understand? Kò yẹ ká fọ́ fún.
Ẹ má bínú, yeah.
Even
Ẹ má bínú mà.
Ẹ Ẹ má bínú.
Ṣe rí.
Kí ni máa sọ̀rọ̀ ẹ? Ó dà pé ta ló máa sọ̀rọ̀ yẹn o? Ó dà pé Yétí 70. Wọ́n ní tí wọ́n bá post àwọn tó bá sọ wípé wọ́n gbé kíní bàbá Mohbad sẹ́gbẹ̀ẹ́ àwọn, Yétí 70 máa ń sọ̀rọ̀ yẹn pé it's okay. Àbẹ̀rẹ̀ pé Yétí 70 ló máa ń sọ, ọ́ máa ń sọ̀rọ̀ yẹn. Kí ni gbogbo yẹn Mohbad?
Yeah, a lot of people, because èmi kàn fẹ́ fàyọ̀ ọ́nbẹ, a lot of people say that, but what I'm saying is that
Thank you very much, mẹ́ma sọ yín lọ́mọ.
Okú ṣẹ́rí wọ́n fẹ́ kí a kọjú síbẹ̀ yẹn. I was on Mummy Comfy báyẹ̀ síbẹ̀ lánàá. Èmi wà lórí kíní wọn, Mummy Comfy ò tètè jáde. She engage herself in so different things. Wọ́n tún kọ́ àwọn èèyàn ní bó ṣe máa generate owó lórí àwọn tó bá ní interest ni ṣe understand lórí AI, whatever. Then before she went on sọ̀rọ̀ Portable, there are so many things you can talk about. Even gan mo máa ń lọ sórí àwọn mi ń gbọ́ ọbẹ̀ ìgbà míì mo wọ ti Yorùbá Nation kan tí èèyàn kan ń sọ̀rọ̀ ń favour Tinubu, ó dẹ̀ ń rẹ́rìn. Mo ní wá ò ẹ bẹ̀rù humanity, ọ̀rọ̀ yẹ̀yẹ́ kó ní màmí. Mo ní don't mami mi, I don't know you, don't know me, ìwọ náà grandpa. Ìyẹn ò mú èébú wá, kò mú èpè wá, and they were all laughing there. Even gan on point náà lọ́bẹ̀. The way tí a máa lọ sí other platform kọ́ la máa ń ṣe ní ti Justice for Mohbad. Àárò tọrọ bẹ́ẹ̀ á sọ pé ṣé àwọn people yóò fear or ní feelings for humanity ni lórí ti Mohbad. Then ibòmíràn àwọn sisi dúpẹ́ kan máa sọ̀rọ̀ ó níbi kan mo kàn tẹ wàá bẹ̀ mi mo tó jẹun glue mi sábà mo kàn máa tẹ bá lórí TikTok tí ẹ̀mí bá darí mi sí bọ̀bọ̀ kan wà bẹ́ẹ̀, ó lóun ní òun lẹ́kẹ̀yàn kan wọ́n ti ẹ̀ ṣe yẹ̀yẹ́ yẹn, very interesting. Kò síjà, kò sí èébú, kò sí èpè. Ó wá jẹ́ lórí ọmọ 26 yìí, ó bú mi, mo bú ẹ. Àìmọye ẹlòmíì sọ pé à ṣé mi gbọ́n tí ọ́nìlàgàtà ó drag mọ́ ní èmi ò gbọ́. Ọlọ́run fẹ́ kémi máa gbọ́ bẹ́ẹ̀ yẹn. Tí bá tiẹ̀ wà ń bẹ̀, tí bá gbọ́ létà kò ní nǹkan kan, tí bá wà ń bẹ̀ mo lè fún lésì. Ẹ̀yẹ̀yẹ́ lèmi ń ṣe lórí bẹ́ẹ̀ ni. Tí n bá ti ju lámbà kanlẹ̀ fún kó máa lọ jo. Ìgbà tí mo gbọ́ lánàá mo rẹ́rìn. Òkè lórí music ló dà pé the music náà ṣe show. Àjíkẹ́ Àdé, God bless you. Èmi ò Fábónì yẹn, mi ò ní wọn mi tẹ wọ́n ní kí lọ wo orí Fábónì. Mo ní kí ni mo fẹ́ wò fún? Wọ́n ní Lagata drag. Mo ní I'm not interested. Mo á rẹ́rìn. Mo ní ọ̀rọ̀ tèmi sọ ń jo ni, mo dẹ̀ máa continue sọ̀rọ̀ yẹn. Ẹ mọ̀ pé mi ò ṣe pè fún ẹ, èmi ò bú èbú. Nǹkan tí wọ́n fẹ́ ṣe, wọ́n fẹ́ divert. Ah, Young Daddy ṣe kínní, Young Daddy ó fọwọ́ kínní kan ṣẹran, and I was so happy ìgbà tí mo gbọ́ kínní yẹn lórí Àjíkẹ́ tó ní ẹ wọ́n lè sọ báyẹn ọ̀kan ló comment tó ń ṣe pé wọ́n lè ní ẹ òun ò mind, òun behave like a children, bó ṣe sọ nìyẹn. Mo ní so tiẹ̀ mọ̀ pé ẹ jẹ́ bá mi pé ó tiẹ̀ mọ̀ pé bí children náà ló ń behave. Mo kàn rẹ́rìn tèmi lánàá lórí ṣé láàárọ̀ the music ìyẹn náà ṣe ṣó dà pé òun àtàwọn.
Elédùmarè, èrò tọ́ta bá rorò yín yóò mọ dé.
Ṣùgbọ́n ibi tẹ́mi máa nǹkan kan tí máa háàdì mọ́ ni pé ẹ jẹ́ káwa ta dúró, ẹ jẹ́ ká dúró dáadáa. Ó kù díẹ̀ báyìí ló kù tó máa lọ́ba máa fi gbàdájọ́ òdodo tí Ọlọ́run máa fi ojú àwọn aṣebi hàn. Mo sọ lẹ́ẹ̀kan, mo ní àwọn kan wọ́n kàn yà sẹ́gbẹ̀ẹ́ láti sinmi fún mental health wọn. Kì í ṣe pé many people tá a rí, kì í ṣe pé wọ́n lọ. Àwọn míì wò lọ́ọ̀kan pé ẹ jẹ́ kí n sinmi díẹ̀ kí n tó tún tẹ̀síwájú. Nǹkan tí many people ṣe nìyẹn. Bẹ́ẹ̀ táwọn kan wà tó jẹ́ pé purely wèrè òun ló kù lọ́ fẹ́ ṣe, purely wèrè láti distract. Wọn ò ní ṣe mọ́ o, ṣùgbọ́n wọ́n fẹ́ bà nǹkan tí a kò lè ṣe tó lè bá iṣẹ́ Ọlọ́run jẹ́. Kò sí ẹni tó lè bá iṣẹ́ Ọlọ́run jẹ́. So ẹ jẹ́ ká túbọ̀ lọ ní thick skin. Ẹ jẹ́ ká lọ ní skin, thick skin. Tó bá sọ wípé ah, ẹ apá alágbájá, apá ẹ̀kúrú jẹsẹ̀ lọ, kíní, kò sí nǹkan tí wọn ò ní ṣe, because wọn ò ní ṣe, wọn ò fẹ́ káwọn tó kù, wọn ò fẹ́ kán ṣe. Kí ni ọ̀rọ̀ justice? Kí ló fi papọ̀ mọ́ Táyé ń bá Kẹ́hìndé sùn, ṣé ọ̀rọ̀ nìyẹn? Ẹ má gbàgbé pé àwọn tó ń sọ̀rọ̀ yìí, wọ́n ti sọ wípé àwọn fẹ́ fractalize justice, pé kò sí justice mọ́. So kò sí nǹkan tó yẹ kó kọ́mù tó jáde láti ẹnu wọn, kò sí ìwà tó ń kú wọn lè wù, kò sí ọ̀rọ̀ tó yẹ kó sọ tó yẹ kó bọ́dà wa mọ́. Ó ti jáde, wọ́n ti sọ fún wa pé kò sí justice mọ́, wípé justice ti tán, wípé káwọn fractalize. Kí la tún fẹ́ gbọ́ tá a ti gbọ́? Ẹ jẹ́ ká fi òwe lépo, ẹ jẹ́ ká fi sétí wa. Ẹ má jà wọ ariwo ọjà. Mohbad tá a tẹ̀lé wá, tá a fẹ́ kó gba ìdájọ́, ẹ jẹ́ ká fèsì ẹ̀. Ọlọ́run á dẹ̀ fún gbogbo wa, á fún wa ṣe. Èmi máa ń sọ pé bó jẹ́ èmi tí n bá yìí rí àwọn èèyàn mi, àwọn General Vengeance, àwọn mummy Yétí 70, tí mo rí àwọn mummy Comfy, inú mi máa ń dùn ní. Àwọn mummy G Babe, tí n bá rí wọn, inú mi máa ń dùn pé yes, dàdá mi ò lè jà, ṣùgbọ́n mo ní àwọn mummy, àwọn daddy, àwọn daddy shark, àwọn critical thinkers, inú mi máa ń dùn. Ibi tí wọ́n divide wa dé, ó tó. Ibi tí wọ́n fi ìjà tó fi pín wa dé, ó ti tó. Èmi mo sọ nígbà tí mo first Sunday tí mo sọ̀rọ̀, mo ní mi fẹ́ ká jà mọ́, mo ní mi ìfẹ́, mo ní everybody wa, ẹ jẹ́ ká come together, ẹ jẹ́ ká fèsì nǹkan tá a bá wá. Ẹ jẹ́ even èmi lè ti sọ̀rọ̀ mi tó máa dùn, ah, nǹkan báyìí ló sọ tó dùn mí. Ẹ jẹ́ ká face justice. Ọlọ́run á gbà fún wa lágbára Ọlọ́run. Ibi ò ní ṣẹlẹ̀ sẹ́nikẹ́ni nínú wa. Ayọ̀ Ọlọ́run á kúnnú ilé wa. Ẹ ṣé gan ṣàìjọ, ẹ ṣé gan mà. General Vengeance, I greet you. Good morning, good afternoon, ma. Sister Olabisi, long time, long time no see you, but mo máa rí lórí àwọn platform kankan, inú mi dẹ̀ máa ń dùn. God bless you, ma. Ṣàjẹ́ wa, ma. So mo kí Daddy Lord, ṣe ti fẹ́ sọ̀rọ̀? Movies, ok, bóyá kí General Vengeance sọ̀rọ̀. General Vengeance, good morning, sir.
Yeah, good morning, good afternoon, good evening.
Yes, sir. Yes, sir.
Ṣé àwọn Daddy Lloyd, Titus Taylor, Ọlábísí, ṣé wọn ti ready àti sọ̀rọ̀ ni? Àti Mofus, because I'm still enjoying the submission, so they can go on and make their submissions. Ah,
Àwọn tí ready náà ni General Vengeance.
Sister Olabisi.
General Active Retired G Babe.
Èmi nìyẹn o.
General Active Retired G Babe himself.
Ghost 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 yẹn ń pè sí yẹn o.
Wọ́n máa ń fẹ́ kẹ́ pé orúkọ wọn. General mummy jíbe wọ́n dìde máa ń ta sí i lọ́tọ̀.
Anonymous, Anonymous mo ń ké sí, Anonymous mo ń ké sí, kì í ṣe ghost.
Anonymous náà yìí náà ni. Ghost tàbí ní o, ghost òun ni o. Ẹni bá dẹ̀ fẹ́ gorí ghost, ó ti ṣètò àti lọ sọdá sọ̀hún nìyẹn. Àbí wọ́n dẹ̀ pè ní abẹ́rẹ́.
Àbí o.
Ẹyọ kan tí kò fẹ́ sọ lórí nǹkan tí ìyá Ọ̀yọ́ sọ lórí Wùnmí. Wọ́n ń tiẹ̀ wọ́n náà, wọ́n ní Yorùbá, ẹ má bínú o, ẹ ṣáà gba Yorùbá ní bó bá ṣe jẹ́ ipe wọ́n sọ pé kí o lọ ṣèkà, wọ́n ní ìka wà lọ́wọ́ ẹni yẹn náà ni. Wọ́n ń tiẹ̀, wọ́n ń tiẹ̀, àwọn tó bí ẹ, wọ́n dẹ̀ ń wú ẹ̀. Ọ̀rọ̀ tí boy immunizer yẹn sọ ló fi jẹ́ kí ọ̀rọ̀ passport jáde. Ṣo mọ nǹkan tó wà lẹ̀, ó lè má jẹ́ immunizer nìkan. Àwọn àṣírí tí Ọlọ́run tí ó ti wà lọ́wọ́ àwọn kan tó ń wo ike tí ó bá máa yọ, ṣé àwa la ń sọ pé a fẹ́ fún justice, gọ́ọ̀mẹ̀ntì fẹ́ fún justice. Ẹ rí ṣe Olúwa. Ó ní tí òun bá ń ṣiṣẹ́ òun, àwọn áńgẹ́lì tó nágbára gan wọn ò tó bẹ́ẹ̀ láti dá iṣẹ́ òun dúró. That is God for you. Gbogbo ilé ìtẹ̀kàn rẹ tó ń sọ lórí kínní àtàlà ń ké ni ọ̀nà àwọn ìyá àti bàbá ẹ̀ ń ké. Ẹ jẹ́ ká máa tẹ mímí náà sí àbí kí ló pè náà. Wo nǹkan tó tún wá yọ lẹ́yìn yẹn. Wọ́n ní wọ́n ń ṣe kinní kan bí tẹ́ mọ́ gbó slang tó ń lò tó bá rọ̀ ayé mu tẹ̀sán ayé kodò láago 3. Ṣé wọ́n ń blem blem àbí kí náà ń ṣe mu tẹ̀ mọ́? Wọ́n ní láago 3 òru tó ṣe tọmọ yẹn náà tó ti jẹ́ kọ́mọ yẹn sùn, bẹ́ẹ̀ ó ń blem blem àbí kinní kan. Anyway, ẹ̀yin lẹ mọ ayé yín, èmi ò mọ nǹkan tí gbogbo nonsense tó ń pè yẹn. So wo bó ṣe ṣe, mo wá lọ wo birthday tí o àánú ọmọ yẹn mi ní parọ́. Some people might have different opinion. Mo wo pé ó ní Jésù ní ẹ jẹ́ kọ́ ọmọ kékeré wá sọ́dọ̀ mi tí rí wọn àwọn ní tìjọba ọ̀run.
That is why I know the mother is evil. Kò kọ ọmọ ọlọ́mọ lòun náà pa, torí òun náà fẹ́ kí òun rò pé kí ọmọ òun náà dàgbà, kóun náà lè jèrè ẹ̀. Bọ̀wọ́ dá ẹ̀mí ọkọ ẹ̀, kò tẹ́ ẹ ṣọkọ ẹ̀, sorry, kò ó dá ẹ̀mí Mohbad légbodò. Ò jẹ́ kó rí ilé ayé lò, ò jẹ́ kó tiẹ̀ jẹ ní tó wá jẹ. Ó mo máa ń sọ lè jẹ owó ẹ̀ kò fèrè gẹ lọ, mi ò fẹ́ mọ́ tán. Mo wá wo birthday wojú ọmọ yẹn gan. Ọmọ yẹn ní ó ní ẹ̀mí tẹ́ pé ó dà pé ó ń takò, inú ń bí, ìṣẹ̀dẹ̀ ń bínú. When you look at that boy for head to toe, láti ibi tó ti lọ sí party ọmọ tó fi ṣe ring boy náà fi ṣe tí ọmọ Ìyábọ̀ lẹ ti rí kíní ìtara lára ọmọ yẹn. Ó ní bíi pains àbí kí ọmọ máa bínú, àti kékeré dẹ̀ náà ti ń bẹ̀rẹ̀. Honestly, ọmọ yẹn, spirit yẹn kò wá happy pẹ̀lú wọ ìyá burúkú tó pe rẹ̀ ní Wùnmí, pẹ̀lú grandma, ìyá Wùnmí Jùmọ̀kẹ́ àti ẹ̀tọ́ ìyá Túndé. Ẹ ṣe gbọ́mọ ikú lọ́wọ́ Wùnmí kó máa ṣe orí burúkú tó ń ṣe. Ẹ gbọ́mọ ikú lọ́wọ́ ẹ̀. Ẹ wo ọmọ yẹn, look at the way ẹ mo wá lọ wo kíní bọ̀bọ̀ yẹn, mi ìmọ̀ ẹni náà, Yẹmi Luko àbí Yẹmi Liko àbí nǹkan kan tán ló ṣe bẹ́ẹ̀ de fọ́mọ ẹ̀ tí gbogbo àwọn yòókù lọ, gbogbo wọn lọ. Mo lọ wo àwọn kíní yẹn lórí TikTok. I saw children, beautiful children, even àwọn obìnrin tó lọ bẹ̀, even ìyàwó bọ̀bọ̀ yẹn bí èjì ẹ lórí náà, bí adìẹ náà ló gbà lọ́wọ́ àbí kẹjẹ the same. Look at how beautiful she looks, look at her shape. Wọ́n ṣó púpọ̀ nu wọn, wọ́n dress nicely, wọ́n mọ ọmọ dání, wọ́n dress àwọn ọmọ beautifully. Ìwò bí wọ́n ṣe olówó báyà ètò fi ṣó pé à tó ṣe báyìí tó fi ń ṣe ẹni tẹ́ lẹ́nu, olówó aṣọ Mickey the Mouse ó gbé sáyà. Ṣé táwọn ẹgbẹ́ ń wọ̀ nìyẹn? Ọmọ ọdún 7 gan ń wọ̀ fún wọn láti báyà ọmọ 2, 3 náà máa ń ṣe Mickey blouse top. Look at their shape, no heavy makeup, kò ṣe filter. I saw those ladies your age group, they are looking so wonderfully. Wọ́n tún mọ́ ọmọ, mo tún wo hips àwọn kan. Èmi máa admire good things o. I love it, I love it. Mo máa ń wo ṣe ọlọ́bọ lára títí ẹ. Ó bá rò pé kí ni wo bá ṣe máa gbádùn tó lọ́dọ̀ Mohbad tápò sincerely love bọ̀bọ̀ yìí. Àwọn nìyí wọ́n fara da ọkọ wọn. Ó dà pé Bítọ́lá àbí kọ ní orúkọ ìyàwó bọ̀bọ̀ yẹn, mi mọ̀, wọ́n fi orúkọ ẹ̀ náà síbẹ̀, Yẹmi Líkò àbí kinní kan. Ọ̀nà tí ní issue kan rí gbà kan. Mò ń ka kinní wọn, mò ń lọ wò ó, mò ń wo series kinní wọn. Bọ̀bọ̀ yẹn lọ sí UK, bó dà pé on kí náà máa ń pè náà pé báyà obìnrin olóbìnrin míì àbí kinní kan. But they came back together. Look at them now, look at their life. Ẹ wo birthday tí wọ́n ṣe, ẹ wo bí gbogbo ẹ ṣe lọ yẹn, so beautiful. Ẹ wo gbogbo hall, gbogbo ẹ lọ. Ìwọ wá ló lọ tí ẹ kò torí bọlẹ̀ ni. Even Zlatan gan tọ́wọ́ ẹ̀ mọ́, torí gbogbo ní Ọlọ́run ìbínú lẹ máa díjà ìbínú àtọlọ́run o. Òun náà gbọ́ ọmọ ẹ̀ wá, ìyẹn ti ẹ̀jọ́ báyìí. Gbogbo wọn múra dáadáa fún àwọn ọmọ wọn. Ìwọ wá mú ọmọ yẹn lọ, inú tí ẹ ń bí mi ṣe fọmọ yẹn sílẹ̀, ọmọ yẹn ń bínú bóyá ó ń béèrè kankan pé báyọ̀ fẹ́ lọ tàbí kẹ́ gbóhùn kúrò ní environment yẹn. I won't lie to you o. Mo fi ọkàn mi, mi ò láì kọ́ máa ṣí nǹkan máa ṣe ọmọ kékeré àbí kó máa ké gan máa ta mí lára. Ibi bá gan tèmi àtàwọn ọ̀rẹ́ mi bá ń lọ, tí wọ́n bá gbọ́n ọmọ sínú bọ́ọ̀gù wọn ní ẹjọ́ ọmọ yẹn ló wà ní ara ṣe ń tà wọ́, ó máa ń ṣe bákan sí mi lára. Ìgbà kan tọ́mọ mi obìnrin kan nu wọn tó ń dàgbà, ó ṣe ó kéré gbà ṣé kíní mu kíní bọ́ọ̀gì mu lẹ́sẹ̀, èmi wàá mọ̀, mo tún kọ́ra mu nǹkan kan. Ìgbà tí wọ́n á rí délé lẹ́yìn tí bá rántí kíní ẹ̀, mo feel guilty pé yé ìbádẹ́ ti tètè yọ kíní ẹ̀ tí ó mu tẹ̀ ṣe mọ̀ kéèyàn ọmọ èèyàn ti pẹ̀tẹ̀, mo wá fi ìbínú gbé kúrò lórí kíní yẹn. Later mo wá rí i pé àṣé kíní yẹn mu ni. Tí bá rántí délé lẹ́yìn ọmọ tó ti dàgbà tó ti ń bímọ ogun wọn, kíní yẹn ó máa ń break heart mi. Can you imagine gbogbo wo set up Yẹmi Lee, Yẹmi Lee àbí kílẹ̀ pé mo lọ wo, mo tún wo ìyàwó ẹ̀ náà. Look at beauty. Ṣé báyọ̀ ń kọrin ni o, báyọ̀ dẹ̀ ní ó dàpọ̀ ní fashion kínní ni. They all doing well. They are all your age group pẹ̀lú Mohbad. Gbogbo wọn, wọ́n ń dán ara wọn, ń dán gbogbo wọn mí. Even a Portable ta rò pé orí ẹ̀ ó yí lórí, maybe mother kìíní kí ò sí bẹ́ẹ̀ fún, but notwithstanding yẹn ò ṣe excuse. Ẹlòmíì gan tí ò ní tí yóò sí bẹ́ẹ̀, ó ṣà gbélé ayé, Ọlọ́run dẹ̀ ń dúró tì. Excuse kan ní ẹ̀bọ̀ ó tú apart. Ó bó tiẹ̀ ṣe ń ṣe wèrè ẹ̀, ó ń tọ́jú ìyàwó tó wà lé, ó tún ń tọ́jú àwọn baby mama. Àfi ìgbàdà tó ń jà lórí ìdèwé tó láwọn náà ló lọ bá àwọn ló mọ tọ́jú tí wọ́n bára wọn fà. But notwithstanding, kí ló bá máa jẹ lẹ́nìí bó tẹ̀ ń pretend ni? At the end of the day, wà ní "Ah, ẹ wo àlè fẹ́ra mọ́."
Bóyá o bí ẹyọ kan fún tiẹ̀, bóyá o bí méjì tiẹ̀ fún, o wá ń sọ lórí DNA, ó ń gbére. Oh, you are exposing yourself to the whole world that that child is not for him. Tó bá dé lójú, jókòó ọmọ yẹn, jókòó nísinmi, jókòó ọmọ yẹn gbádùn ayé ẹ̀. O tọ́jú ẹ̀, ò fi nítọ́jú kómi nǹkan kan tó bá wà lára ọmọ yẹn, tó bá ti bẹ̀rẹ̀ sí ń take care láti sí lọ, ó lè rí ìwòsàn. Gbogbo àwọn nǹkan náà ti ń rí dáadáa. Even àwọn sickle cell something, wọ́n ti rí kinní ẹ̀ lamẹ́ríkà, wọ́n ti rí tó ti fẹ́ ọ̀kan ní kinní ẹ̀ for how many years tó ti ṣe research. Àmọ́ ẹlòmíì tó ti lọ nítorí ẹ̀, ó dẹ̀ wá fọmọ yẹn sílẹ̀ unkept. Mo wá rántí ìgbà tí ìwò kinní yẹn lánàá, mo wá rántí ìgbà tọmọ yẹn wà níbi how many months tọwọ́ bíi blue something tí Mohbad gbé sílẹ̀. Ọmọ yẹn look chubby ìgbà tí Mohbad wà láyé, kẹ́ẹ̀tún yọ pòǹpòǹ. Ìwọ Ọlọ́run á dá fún orí gbogbo táwọn kò máa ṣe yẹn, kàn ń jẹrẹ níyà ni. Àìmí mọ̀ fún wa ní tẹ́tẹ́ tí wàá wọ́ wá múfà wa ni. Ìwọ bọ́lọ̀ tún ṣe gbé ẹ síta, gbogbo ohun tó gbé Ọlọ́run alọ́ba, ó tún gba passport 2004 lẹ́yìn tí Mohbad kò ṣàfẹ́ sá lọ. Ó mọ̀ pé ogun Ọlọ́run ló ń dínà ẹ̀, kò sí ó tó gògan, ó máa nira fún ẹ. Bó bá tẹ̀ lọ by road nìyẹn, á nira fún ẹ bẹ́ẹ̀. Kò síbi tó máa wá tó ní nira fún ẹ. Ó tẹ̀lé wá sí abroad, òun ò fẹ́ lọ seek asylum. Look at you. It's so sad, so sad. Àwọn tó rò pé wọ́n fẹ́ràn ẹ̀ tó ń tiẹ̀ ọ̀hún hate ẹ̀, àwọn ò lè ṣe bẹ́ẹ̀ fọmọ tiwọn. Ìmíì ti bí ọmọ tó ju ẹ lọ, tó ẹ tó táwọn náà ti ń bímọ. Can they do that to their own children? Can they advise them, their daughters like that? Ìka ọmọ, ìka burúkú, apààyàn dájú. O kí ẹ̀ fún mú ẹ Mohbad, o kí àtọ even baby mama ó níbi tó máa kí ẹ̀ sí. O tiẹ̀ ní ayọ́tà pé amú tiẹ̀ kí ẹ̀ fún ẹ ẹni no burial, ẹlẹ́dìí ẹni no burial, inú ẹ̀ dẹ̀ ń dùn. You do know what you are doing to yourself? You are exposing yourself more to the world that how wicked, evil you are, that you know what really happened to that boy. Ẹ ṣe gan. Ẹ fẹ́jà àti sọ̀rọ̀ ẹgbẹ́ pẹ̀lú omi ẹ̀yin náà sọ ẹ ní kàfi wáyé ìwé time.
Thank you very much, Mommy. Retired General G Babe. Retired General G Babe. Ó dà pé mo gbà General. Retired General B G Retired General G Babe.
No, nǹkan kéékèèké ló máa ń bí. Wọ́n ní church náà, ẹ jẹ́ ìṣètò ọkùnrin, nǹkan kéékèèké ló máa ń bí, nǹkan kékeré ló máa ń gbè mí. Ìjọ tí Young Daddy náà ṣe mistake ló sọ̀rọ̀ fún ẹ lọ́kọ lọ́dọ̀ vengeance. Tẹ́ ẹ bá mọ̀ pé dáadáa, tẹ́ bá kì í pé ìyẹn níjà máa fún wa.
Ó dà pé
Retired General G Babe.
Ah, ó dà pé General Trust No One, bó bá yẹ pé guide room lẹ fẹ́ sùn lé òní báyìí o, pẹ̀lú bẹ́ẹ̀ ṣe ń pe orúkọ yẹn anyhow. General Active Retired G Babe. General Active and Retired G Babe.
Ẹ má pè sí ẹ̀kọ́ sílẹ̀ o. Ẹ thank you jàre, vengeance.
Retired and still very active. Ẹyẹ méjì ò kì í jáṣà. She's the only singular individual having that honor to bear that name, active retired G-Babe. G-Babe ní ẹsẹ̀.
Mo tún jẹ́ ghost náà, mo jẹ́ big dog from orúkọ bá pè mí ghost.
Ah,
Ghost náà bá ghost náà
Anonymous lèmi mọ̀ yín sí o, ẹ̀yin lè mọ̀ra yín sí ghost.
Ah, wọ́n bí ọ̀dà ọ̀fẹ́ wa bá sábà lé ghost lórí.
Ah, ẹ̀ẹ̀kan máa bọ̀ wá.
Ó fẹ́ kọjá lọ sáyé. Ó fẹ́ kọjá lọ.
Ẹ̀ẹ̀kan máa bọ̀ wá. Ẹ̀ẹ̀kan máa bọ̀ wá. Ẹ̀ àwa dúró dè wọ́n. Ẹ̀ẹ̀kan máa bọ̀ wá.
Ẹ̀ka máa bọ̀ wá o. Ẹ̀gbálẹ̀ rọ yẹn, ẹ̀gbálẹ̀ rọ.
Èsè wu lóko àbí tí ìrì àparò ẹ̀jẹ̀ kan máa bọ̀ wá.
Èsè
Èsè wu o.
Bẹ́ẹ̀ni.
Èsè wu o. Ẹ̀ẹ̀kan kẹ́rù kẹ́rù wá kí wọ́n kó lé kọ́nà wá.
Ìjẹ̀bú ni.
Wọ́n á bá wa ń bẹ̀.
Àníkà máa fi wọ́n pàṣẹ. Ó yẹ kí ẹ máa fi wọ́n lọ́wọ́ tí ẹ̀ mú wù yàn.
Wọ́n á bá wa ń bẹ̀. Wọ́n á bá wa ń bẹ̀ o. Èsì wàhálà.
Èsì ohunkóhun.
Èsì nkun.
Èsì ohunkóhun.
Èsì nkun. Èsì nkun.
Bẹ́ẹ̀ ni.
Èsì sù, èsì sù, èsì sọ̀rọ̀. Èsì àlà, èsì àlà àtọ́. Good morning, good afternoon, good evening once again. God bless you.
Good afternoon, sir.
General Trust No One, General Activity G-Babe, Gladiator Mofus, General Titus Taylor, Gladiator Dad Lloyd, General Labis Omologo. It's been a while. Thank you so much for all you do, and Happy New Year to you.
Happy New Year, sir.
God bless you.
You're welcome.
Thank you so much.
Ẹ má bínú, bàbá Vengeance, ọmọ ológo náà mo fẹ́ sọ̀rọ̀ pé tí bá ti rántí orúkọ ẹ̀, má kàn máa rántí orin "Wọ́n bínú ọmọ ológo". Tí bá ti gbọ́ orúkọ Ọlábísí ọmọ ológo ẹ̀, máa ní "Wọ́n bínú ọmọ ológo", orin ẹ̀ máa wá sí mi létí.
Àbí o, ọmọ ológo gangan lélẹ̀. Kò dàbí tẹ́ni ọmọ olófo tó ń pè rẹ̀ lọ́mọ ológo. Yes now, original yàtọ̀ sí fake. Thank you so much. Gladiator History on point. God bless you. Gladiator Kafi has gone, I think has gone away. Thank you so much. And I greet everybody on the comment section. So God bless you so much for all you do for justice. To be sincere, this time is our own time.
Good afternoon, sir.
God bless you, Gladiator History on point. It's our own time of celebrations. We are not on the hot seat. We are not actually under pressure at all. There was a time in Justice for Mohbad that Baba team, they were seriously under pressure, seriously under pressure. But at this stage, it's a window period for us. It's a time to get our cup of tea, get our fish pies or whatever you like eating, and just cross your legs, sit on a comfy chair, and relax. It's a time that the reckoning has been calling on what? On Wunmi Cynthia Adebanjo. It's a day of reckoning, yes, for Wunmi Cynthia Adebanjo. It's a day of accountability for Wunmi Cynthia Adebanjo. It's a day of judgment for Wunmi Cynthia Adebanjo. It's a day of what? Of assessment. It's the day of examinations. It's the day of everything for Wunmi.
Day of reckoning, day of reckoning as well.
Yes, to come to fore, to come and give account to everything she claimed she owns that relate to Mohbad while he was alive. It's a day for Wunmi to come and justify, to come and make it make sense, like General Bukky Jesse used to say then. To come and give it the validity, to give it the lifeline, to attach importance to it, everything she has technically laid claim on concerning Mohbad's properties and livelihood. It is time for her to come forth and show the whole world why the world should take her serious as somebody that has a little, no matter how small it is, a little attachment with Mohbad while he was alive and even now that is in death. Is in, yes, even now that is dead. Yes, it's a time for Wunmi to come and do so. So we are not under pressure. Baba Mohbad is not under pressure. It's so pathetic that serious harm is being done to that young boy as we speak, called Liam. There's no way we can speak without speaking about the effect of Wunmi wickedness on the boy called Liam. As much as we want to look at it, the boy is technically innocent because there are things that you don't decide in life. You cannot decide the kind of parents that will give back to you. That boy was not the one that decided that Wunmi Cynthia Adebanjo should go and have extramarital affair for his conception. So technically, the boy is totally innocent and he does not deserve this sheer insensitivity from Wunmi Cynthia Adebanjo. If he had the power, he could have avoided it. But he's just a object of circumstances. He's a victim. That's it. Liam is just a victim, to be sincere. And it is quite painful that his abuser, who happens to be his mother, is not relenting. It's not relenting at all. It's not relenting. She's not tired. She's not having any compassion. She's not showing any mercy. She doesn't care.
She has been using that boy as a defense since he was 5 months old. She has been using that boy as a defense since he was 5 months old. And the boy is now 2 plus now, 2 years plus. And she still continues to use him as a defense. And the truth must be told, Wunmi does not care if that boy lives or dies. It doesn't concern Wunmi. She doesn't care. No motherly love between Wunmi and that Liam. What she wants to use the boy to do is to use it what? Use him as ATM. A means to the life of affluence. That boy is just like a cutlass and a hoe that you take to farm to plow the land in order to sow seeds and make harvest. When a farmer gets to farm, what does he do? He prepare the land and he plant the seed. At the end of the day, when the farmer goes back to harvest what is on the farmland, he does not remember the hoe and he does not remember the cutlass. So Liam to me is just like instruments to get rich suddenly. And that's the way she has been using that boy. And I said it when I spoke last year on Jenna Coffee's platform that normally in a saner clime, Liam would have been adopted. Liam would have been adopted. Not just taken away, formally adopted. Because Wunmi lacks the capacity to look after that boy. She's subjecting him to continuous abuse, continuous molestation, continuous intimidation. And at the end of the day, that boy is going to have developmental trauma. Developmental trauma. Because that boy is not growing up the way a normal child should grow up. That boy is being exposed to substances that contaminate his life. That boy is being exposed to things that are beyond his age. That boy is being made to witness things that are meant for only adults. They thought he would not be able to comprehend. They thought they might be thinking that he won't stay in his memory. But he does. Children have very retentive memory. Very retentive memory. Especially when that event becomes continuous. When that event becomes what? Unstopped. When the event becomes repetitive, it sticks to their memory. That boy's memory has been what? Has been corrupted by the actions of Wunmi Cynthia Adebanjo. Wunmi does not look at the comfort of that boy. He does not consider the convenience of that boy. He does not consider the normal growth of that boy. He does not consider the perception. He does not consider the way the life of that boy is being made as we speak. She thinks only about herself. And that was why the boy was awake 3 a.m. 3 a.m. the boy was awake, still shouting. When a boy of his age, when no other children of his age were busy sleeping, were busy dreaming. Children do not have any much to do. Certain ages in life, they are meant to sleep just to rest their brains. That's what they are meant to do. All they have to do is just eat and sleep. But look at the life of Wunmi, life of Liam. Liam's life is full of activities. Activities that are inimical to his future. Activities that are inimical to his development. Activities that are inimical to his personalities. Activities that shape his life negatively. And his greatest abuser happens to be the mother. And that is an irony of life. And that shows the whole world that this lady does not care about anybody. A mother that does not care about her own child, how would she possibly care about Mohbad? Somebody that does not care about his own child, Her own child rather. Somebody, a child she claims she labored to bring forth to the world. As could Wunmi have done for Mohbad in making life unbearable for that young boy when he was alive? Yes, the greatest bond in life is a bond between a mother and a child. And look at the child now. Wunmi is treating that child like no man's business. Like nothing concerns me. Èmi ṣáà máa jayé mi. Ọmọ kan ò lè wá dí mi lọ́wọ́ ayé mi. Ọmọ kan ò lè wá ba ayé mi jẹ́. Màá jayé mi. Wunmi is doing the life like màá jẹ ọgọ́rin kọ́mọ tó jẹ àrùn. Wunmi is living the life like me. I will eat my life. I will chop my life. I go chop my life well. I go chop am to the fullest before I see any child. No matter what wan happen to the child, make it happen. No concern me. I no send the boy papa. I no send anybody. Me, I go live my life. When I suppose go collect shisha, I go collect shisha. When I suppose go collect balloon, I go collect balloon. When I suppose go collect doggy, I go collect doggy. When I wan go collect ride, I go collect ride. When I wan go collect gbana, I go collect gbana. Anything wey wan happen to the boy, may e happen. Nothing concerns me. The same lack of maternal care. That is why, let me tell you, most of the things that happen in our lives, most of them are generic. It only have probably 20% of environmental input. Look at Wumi's life. Look at Mama's Wumi's life. That maternal irresponsibility, parental recklessness has been passed on from generation to generation. Look at Mama Wumi. Look at Olajumoke. Look at everything Karimo said Olajumoke did. Did you see anything in what Olajumoke did that depicts her or that signifies her to have any maternal care for any of her children? No. No. And the same thing is being exercised by the so-called daughter of Olajumoke. When you are saying ìkòkò dúdú ni ẹ̀kọ́ funfun ti máa ń jáde, it's not the case of family àwọn Wùmí. Inú ìkòkò dúdú yẹn náà lẹ̀kọ́ dúdú wọn ti máa jáde because that is their origin. That is their origin. Eh? They say an apple does not fall far from his or her tree. His or her tree. No, it doesn't fall far. And that's why Wumi's attitude can never be far away from that of her mother. The way her mother abandoned her, abandoned Karimo, the way her mother was jumping from one bed to another, the way her mother was changing dick, the way her mother was collecting. That's the same way the manners and style that Wumi has been exhibiting. If you happen to miss the lifestyle of Iya Wumi, you are still lucky because you can read Iya Wumi's lifestyle for Wumi's life. In everything Wumi is doing is abinibi, it's not ability. Our wickedness is abinibi. Our insensitiveness is abinibi. Our malicious manners and tendencies is abinibi. His manipulative prowess is abinibi. Everything Wumi is doing is naturally endowed with it. She's not learning it. She is wickedness personified because she inherited it directly from the mother. I don't know how Baba Wumi was, but we can see Wumi's life in her mother. So Wumi is proving that she's a direct descendant of Olajumoke, and there's no way she can treat her own child better than the way Olajumoke treated her. That is it. You cannot give what you don't have. You cannot give what you don't have. And that is what we are witnessing. That is what we are witnessing. A lot of damages have been done to the life of Liam. And it's only God that can save Liam. And that's the truth of the matter. Under normal circumstances, we should be doing justice for Liam. I'm telling you, under normal circumstances, the reasonable mothers, the reasonable women in Nigeria are supposed to protest unclad, Calling for the government to do what? To rescue Liam from the shackles of the person that is closest to him, that happens to be his mother. That is it. I'm telling you. I am telling you. Liam has become a defender of Wunmi, and defender of Wunmi is getting battered. Defender of Wunmi is getting injured. Defender of Wunmi is getting decapacitated, and Wunmi herself does not care. Wunmi herself does not care. That situation of Liam. Liam has been brought into serious jeopardy, and Wunmi is successfully taking away his future from him. Wunmi is successfully taken away. I'm not saying Wunmi has taken away, because it's still a present continuous tense. I said she is continuously taking it away because she has not stopped. She has not fully taken it away completely. She's doing it persistently. She's doing it consistently, taking it away as a continuous tense from him. And she still does not care. And then the victim still continues to be in care of his abuser. And that is a tragedy of nature. That is a tragedy for the life of that young boy that is called Liam. That boy was brought into this world to face the turmoil of the world alone. And the mother does not give shit about it. The mother does not give shit about it. Let's even leave Wunmi, the mother of Liam, alone. What about the father? What about the father of Liam? What about the useless man that fertilizes the useless ovum of Wunmi? Where is that man today? He's nowhere to be found. He is nowhere to be found. He has failed the boy even before the boy arrived. He's still failing the boy, and he shall continue to fail the boy because he cannot take responsibility. Because he's a coward. Because he's godless and boneless, boneless and spineless, spineless and liverless. He's an idiot. A fucking idiot. Where was condom when you were having one night stand with Wunmi? Where was your preventive method? Where was his brain when you were having one night stand with a what? With a general harlot? Where was your preventive measure? Were you not even afraid? Were you not even afraid? They said, ọpẹ́lọpẹ́ tí bá yẹ pé Sam Larry ọmọ ìyá Arísí tó gbé Wùmí fọba. Please, if Sam Larry gbé Wùmí fún ọba, did they tell ọba not to use condom too? I'm asking. I'm asking. Did they tell ọba to lose his brains nígbà tí wọ́n gbé Wùmí fún? When they gbé Wùmí fún, did they tell him má lo condom fi bá sùn o? I'm asking. I'm asking. You know that it's as useless as Wunmi herself. Where is he today? He has gone underground. He has gone underground. As royalty he is, he cannot stand firm to claim the boy. He cannot defend the boy in public space. He can only defend the boy behind the camera and not in front of the camera. The man has failed. He has failed the boy as much as the woman. There's no difference between the father and the mother. Both failed the young boy. If a child does not have a responsible mother, at least he will have a responsible father. But in case of Liam, none of the parents is responsible. And that is a double tragedy. None of the parents is responsible. None of them can defend him. They are not making the boy to look like a product of accidental discharge. They are not making the boy to look like a product they never planned to have. They are not making the boy to look like a misfiring, as if they misfired.
And they never plan to conceive the boy. They are making the boy to look like a mistake. They are now making the boy to look like a total anomaly. They are making it to look like a cancer, a disease that somebody does not want. But genetically, it has been created to be part of that person. They are making the boy to look unwanted, as if he wasn't supposed to come when he came. And yet, the two of you are busy when you are doing jang over Epomoto. The two of you are busy when you are calling the boy to come. Now you have called the boy to come, you are abandoning him when he needs you both. What a useless idiot you both are. You can only continue to do underground. Yes, you can continue to do the underground, but you cannot do over the ground. You cannot do what? You cannot do over the ground. The world is asking, Tani Baba Liam. Baba Liam is nowhere to be found. No voice. A voiceless idiot. No voice. He cannot make a claim. He can only go underground to settle the police. He can only go underground to settle the judiciary. He can only speak through Sanwo-Olu. He can only speak through coroner court inquest judge. He cannot speak out. He cannot speak and say, ọmọ yẹn ọmọ mi ni, wọn bí dá. Wọn bí ìyá àti bàbá bàbá Liam dá kó sọ pé ọmọ yẹn ọmọ mi ni, wọn bí mẹ́tàlá ẹ̀ dá. Tí royalty ò bá ní gbiná, tí throne tí ò bá ní gbiná, tí ààfin ò bá ní laná, tí wọ́n bá bí bàbá Liam dá kó jáde kó wá claim Liam pọ̀ ló ń lọ mọ́. The best he could say was, "Okay, I wanted to adopt Liam." And that was the last time we heard anything about that man and Liam. Wanted to adopt Liam.
General, I hope it is not flagged. Mommy, trust no one. Ah, ọ̀dà kan ti flag o. Mommy, trust no one. Titus Taylor. Can you hear me?
Yes, I can hear you.
Oh, I thought they flagged. Okay, I think Ventures is receiving a call. Okay. Even Mommy, trust no one. I cannot see her. Mommy, trust no one. Maybe someone to speak up.
Ẹ má bínú, mo sáré jẹ́ dìde sí ni. Mo lọ gbà kan sàlẹ̀ ni.
Ẹ ó dà pé General, ó dà pé wọ́n receive call.
Yeah, General Vengers, thank you very much.
Wọ́n rí ẹ kálómi sọ̀rọ̀.
God bless you, my daddy. Ẹ ṣé, ẹ ṣé gan sir. Ẹ kú gbogbo ìgbà wa o. Ẹ ṣé, mo dúpẹ́. God bless you, sir. Thank you very much. Mo ń sáré ń bọ̀ ni. Ah, mo lọ sáré gbà nǹkan downstairs. God bless you, sir. Yeah, Sister Labisi. Sister Labisi. Sister Labisi. They are busy. Sister Kafi. Sister Kafi. Okay, General Vengeance.
Sister Kafi, ó dà pé Sister Kafi máa ń wọ́n ti kúrò.
Ó dàgbé General Vengeance. Ó dàgbé two request.
Okay, Sister Kafi, ó dà pé wọ́n máa ń busy iṣẹ́ náà wà.
General Vengeance, you want to say something?
Hello, ma. Ẹ káàsán ma. Ibi tí mo wà, ariwo wà ń bẹ̀ díẹ̀ ma. Ṣé mo lè sọ̀rọ̀ later?
No problem.
Okay ma.
No problem, ma. Thank you very much. General Vengeance, you want to say something?
Yeah, sorry, I was on a call. So that was it. Both parents have failed that boy, and because the boy has become disposable commodity to them. They would rather lose the boy than lose their own prestige. They would rather continue to use the boy as a defender than presenting themselves as defenders of the boy because of the consequences. They are afraid of the consequences, but they are not afraid of the consequences that the boy will face as a result of their actions. DNA has become World War III. DNA has become an abomination. DNA has become a journey of no return. DNA has become a poisonous injection.
Yeah, that's fine. That's
DNA has become a serious matter.
No, it's not. It's not serious. It's not. Who does that? Who does that?
Mute yourself, Bamole. Yeah. So it has become a serious thing, and that's the problem. And now we missing Adebanjo. I'm still in shock that you could put Adebanjo in your what? In your international passports and not Aloba. You and your nitwit, you have been shouting all along that Wunmi is Aloba, Wunmi is social studily married to Mohbad, Wunmi is chemistryly married to Mohbad, Wunmi is Yorubali married to Mohbad, Wunmi is home economically married to Mohbad, Wunmi is kìnìún kan kọ̀mpútàlì. Kó àgbọn wá, wọ́n kó ọsàn wá, wọ́n kó kinní wá, wọ́n ti sanwó mi sẹ́ẹ̀, wọ́n ti sanwó mi sẹ́ẹ̀, wọ́n san dowry, ó san dowry, ó pé wọ́n san dowry, wọ́n ti fẹ́ mi. When you now wanted to now do your international passport, ó wá gbàgbé, yes, mathematically sef, ó wá gbàgbé gbogbo bí wọ́n ṣe san dowry ẹ, ó wá gbàgbé gbogbo bí wọ́n ṣe fẹ́ ẹ, ó gbàgbé gbogbo bí wọ́n ṣe gbé ọ̀gẹ̀dẹ̀ wá, bó ṣe gbé ọsàn wá. You forgot everything. Bẹ́ẹ̀ ṣe pé eléré kọ́ epo nílùú tẹ tata poli, everybody ń jó, tí wọ́n ń ka news, tí wọ́n ń ka pé afẹ́fẹ́ ọmọ yín o, tí wọ́n ń dọ̀bálẹ̀, tí wọ́n ń dọ̀bálẹ̀. You have forgotten about everything pátá in your international passport. That was when you now
Vengeance, person of interest.
Please help us to power tap. Ẹ bá power tap.
Ọ̀ṣọ́ vengeance gan.
Nǹkan tí General Vengeance ń sọ, ó ti ń run wọn nínú.
Wunmi, stop flagging.
Ẹ jẹ́ kó máa flag, ó máa flag kú ni. Wùnmí, ó máa flag kú ni. Please let us continue to power tap.
Jọ kí ló ń ṣe wọ́n ná? Why tí wọ́n ṣe flag mi?
Wọ́n flag wa ni.
Ah.
Bọ́n ṣe máa ń ṣe nìyẹn, olóṣì ni wọ́n.
Ah, ṣé àparọ́ ni?
Olóṣì ni wọ́n.
I don't understand.
Ẹ mọ̀ pé ballistic lẹ́ ń lò ní.
Ah, ṣé àparọ́ ni? I don't understand. Ṣé na lie we dey talk ni? No be true dem talk am?
Tó yẹ kẹ́yìn gan lu AK tẹ́ ń lo ballistic.
Ah, no, na true now. Ah, nísàlẹ̀ gẹ́gẹ́ la ló yẹ ká máa lò báyìí, àyè ò pọ̀ mọ́. Àyè tó kékeré yìí, a manage ẹ̀ ni. Àyè ò pọ̀ mọ́, that's it now, no time o. Abi, when you now wanted to apply for international passport, you now forgot all different types of marriages that you had. Àwọn type of marriages tẹ ní tó ní ó fẹ́ tó 20 táwọn team ẹ̀ tí wọ́n ń claim pé o marry, o marry, o marry, o marry, o marry. And suddenly you now remember Adebanjo. You now remember the name of your useless father, your irresponsible father, your father that had only one second stand with your mother, as Karimo told us. Eh? Your father that happened to be the cousin of your mother. You now remember the name of Adebanjo. But when you are burying Mohbad, when you broke Mohbad's neck in the coffin, your name was Aloba, abi? When you were in court defending how you kill Mohbad, your name was Aloba. When you are defending pé ìwọ ló bí Liam kìnìkan kìnìkan, Liam ọmọ Mohbad ni, your name was Aloba. But when you wanted to collect all the properties of Mohbad, fighting for the property, when you sue Naira Marley to court, your name was Wunmi Aloba. When you are fighting for the property, your name was Wunmi Aloba. Eh? But when it came to international passport, your name suddenly changed to Wunmi Adebanjo. Hey! Wetin Musa no go see for gate. That be juju be that. Na juju now. Because everything you have been saying on social media, everything concerning justice for Mohbad, even when Aloba families told you not to use their name, you said no way. When you will continue to use Aloba, your lawyer even came out. Pé ah, Aloba ló máa lò títí tó máa fi kú. Pé nobody can separate Aloba from you. Pé ìwọ ni Wunmi Aloba. Pé you are continue to use Wunmi Aloba. But now in your international passport, where you would have made it make sense to people that You have actually adopted Aloba for life and put Aloba in your international passport. Ó shock mi pé Adébánjọ la bá ń bẹ̀. Ah ah, ah ah, ah ah. Adébánjọ tó ti kú látijọ́ ẹ̀. Adébánjọ tá a wá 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 tá a rí mọ́. Lórúkọ Wùmí. Suddenly nínú international passport ó kàn jáde ní gbùrà. Ẹ́ ó kàn di Wùmí Cynthia Adébánjọ. Hey. But you know one thing, you are even if you remove Adebanjo and put Ogunbanjo, they will still deny you visa. There is nothing, forget about it. If you like, go and put Obasanjo as your surname. Wunmi Cynthia Obasanjo, they will deny you visa. Go and put Tinubu. Let Tinubu adopt you. Let Tinubu adopt you. Just go and tell Tinubu to borrow you that name of Tinubu. Eh? Anytime you are going for visa, just borrow that Tinubu. They will still deny you. Forget about it. Because your face is contaminated. Your face is what? Is in a black book. Nobody. Go and change your name. Go and change everything. Just change everything there. But your face, except if you no get face, now you remain. As long as you get face, say now you dey go for visa interview, or now your face dey for your international passport application, they go deny you because people are very sensitive. They even if you put Glory Okon there, it will not work. Go and change your name to Igbo. As long as your face is duly represented, they will deny you. It is your face that committed the crime. It's not your name. People have gone beyond recognizing your name to recognizing your. Do you know that they will still deny you visa? Yes, I can tell you they will deny you visa. Your voice, your voice, your voice. Mrs. Adebanjo, the whole world understand and knows your voice. The whole world knows your voice. Your voice is so famous. No, your voice is not famous. Your voice is notorious. Yes. Your voice is negatively famous. Known for bad reason, known for killing Mohbad, known for giving Mohbad bastard. So there's no way you can escape. Stop wasting your money on international passport. You don't need to go and get an international passport. It will not work. It will be useless for you. Do you know how many times you try to apply for Canadian passport? Canadian passport. Mohbad has cost you. Mohbad cost you and cost your generations. I don't understand why you keep disturbing yourself. Why are you palantia? Kí ló tó ń pariwo? Go and sleep. Go and rest until judgment will come upon you. Judgment is coming. Judgment is coming. Don't disturb yourself. Iyabo Ojo cannot carry you anywhere. Sanwo-Olu cannot carry you anywhere. Mr. Gucci cannot help your life out of Nigeria. I'm telling you. You will be in Nigeria until judgment will come. Judgment will meet you in Nigeria. And you see that boy. There is a spirit of Mohbad in that boy. There is a spirit of Mohbad in Liam. Ọlọ́run ẹ̀san ni. You see, that's what people don't understand. Ṣé rí àwọn ọmọ tó máa ń bí new circumstances yẹn? Tó yẹ pé wọ́n á gbé ọmọ onígbàjámọ̀, wọ́n á gbé fún ẹlẹ́ṣin. Irú àwọn ọmọ yẹn, ẹ̀mí bàbá wọn máa ń wà nù wọn. Àgàgà tí bàbá yẹn bá lọ kú, ẹ̀mí bàbá yẹn máa ń wà nù àwọn ọmọ yẹn. The spirit of Mohbad in Liam is still doing press up. Listen to me very well. The spirit of Mohbad has possessed Liam, and that spirit of that Mohbad in Liam is still doing what? He's still in an incubative stage. He's still doing press up. He has not totally matured. The spirit of Mohbad is in that boy. And Mohbad ó máa gba ẹ̀san lára Wùmí. Á gba ẹ̀san gidi lára Wùmí. So when you are looking at that boy, you are saying, "Ah, that boy is looking like this, he's looking like that." Ah, tí ẹ bá ń gbọ́ ìdààmú Wùmí, ìdààmú Wùmí lọmọ yẹn. Ọmọ yẹn máa dààmú Wùmí bíi Ọmọ yẹn máa fi ó máa Ọlọ́run máa fi ọmọ yẹn gbẹ̀san gidi lára Wùmí o, kò tí ì mọ anything. The worst fear Wùmí is that boy. The greatest Liam, the greatest nightmare of Wùmí is Liam. Ó máa gba ẹ̀san gidi lára Wùmí. Ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni o, ó ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, ó ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni. And Wùmí, nothing must happen to that boy o. Torí bá fọ́, a máa mú ẹ sí o. Tẹ́sẹ̀ bá dùn, sọpẹ́ ẹsẹ̀ tí ń dùn díẹ̀díẹ̀, a máa mú ẹ sí o. That's it. The life of that boy is in your hands and the hands of Baba Liam. I just say make I clear you. The DNA is a must, and the DNA, no DNA, no burial. I even like the way you actually seal your own case. You put the final nail on your coffin. You said it yourself. No DNA, no burial. It is true. No DNA, no burial. It is not Lagos State DNA o. It is internationally accredited DNA. Internationally vetted and certified DNA. No burial. That's what we are saying. And Liam does not have a say in anything called Mohbad until proven so. So don't get it twisted. Neither you nor Liam have a say in anything about Mohbad. So get that into your T-score. And we are relaxing. Tó bá yẹ 2031 tó ṣe tán fún DNA, ó dàbọ̀ náà ni. Bóyá 2028 ni, ó dàbọ̀. Bóyá 2035 ni, we are still there. Do you get it? Nobody is going anywhere. Thank you so much and God bless you all.
In vengeance, you nail it. Ẹ kan ìṣó mọ́ gbogbo Wùnmí lórí níbi tó ti ń dùn lórí. Ẹ rí bó ṣe ń flag wa ni. Restrict tí mo gbà léyìí tẹ́ fi ń sọ̀rọ̀ General Vengeance is more than 10. Restrict tí mo gbà is more than 10. Mo kàn gba restrict ni, mo ní à mo rógo, ṣé mi nípa life báyìí? Restrict ẹ bá yẹ. Ah, Wunmi is at work. Ṣe ti rí all the time báyìí, tó bá ti rí pé àwọn èèyàn ní kíní ọ̀rọ̀ yẹn báyìí, ó máa flag. Wọ́n ti sọ pé fóònù tó wà lọ́wọ́ ẹ̀ ó lé ní 10, and that is true. Everywhere ni Wunmi máa ń wà, everywhere. Ó kàn máa lo fake profile ni. Wọ́n ló máa ń to fóònù síwájú báyìí ni. Wunmi ò ní sinmi tó máa fi kú, wàláì, ò ní ìsinmi, ò dẹ̀ ní ò ní ní ìsinmi yẹn until tó bá confess nǹkan tó pa Mohbad, nǹkan tó fi ṣe Mohbad nínú ilé ẹ̀, nǹkan tó ṣe fún. If not, and that DNA is a must o. And no DNA, no burial. No justice, no burial. And God will bless you, General Vengeance. Ẹ ṣé gan, daddy mi. God bless you, God bless you. Ẹ̀yin náà la èlèmí wò wájú tí ọkàn mi yìí fi ń balẹ̀ pé yes, I have our, mo ní backbone, mo ní àwọn tó lè, àwọn tó support, tó dúró fún true justice. And thank you very much all the time. Thank you, all the gladiators, all the generals, all the panelists, all the hosts that still stands strong in this justice fight. Yéè, wọ́n tuntun gbé wá o, wọ́n tuntun gbé wá. Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ bá mi power tap. God bless you, God bless you, God bless you, sir. Mummy Ọlábísí, ṣe ti ready? Sister Ọlábísí, Sister Ọlábísí.
Mi ò tí ì ready mà.
Ẹ káàsán mà. No problem.
Káàsán.
Ẹ káàsán mà. Happy New Year mà. Family nǹkan ọmọ, ẹ kú iṣẹ́ mà, ṣiṣẹ́ lọ. On point, on point.
Yeah.
History on point. Good afternoon, sir.
Well, guess yeah. I would like to be geometrical and apply metaphysics to my submission. You see, if you look at Wunmi's action, It's not always about me versus Upai Mohbad. No. Her struggle, her defense, her actions, whatever she represents is always versus the father of Mohbad. Okay, maybe I should make you understand better. If her firepower, her line of defense is against Upai Mohbad, there will be no pressure on Liam. No. Even if the boy is not really of a strong blood, at least he's still going to look healthy because he won't be under any stress nor any circumstances. He will be freed. He won't be carried about both in the days and in the nights. That alone will suit the soul of the boy. The happiness, the natural happiness of the boy. Even if he is taking one akamu a day, the boy will always be happy and the boy will live well, good looking, and fine, handsome and beautiful. But no, it's the negative. Because the fight the mother is fighting is not against the source where Mohbad died from. Her fight is against the source, her claimed source where she said Liam came from. And that source will now begin to question her. How dare you point finger towards me? So, in the process of defending herself against the innocent source she is attacking, the pressure is bouncing back on the boy. So all the pressure that she was supposed to be mastermind of the spy of Mohbad, she shared The one thing I learned about this whole story is that men should try as much as possible be careful about the kind of kpekus we put our gbolas. There are some kpekus you need to do ìyàsímímọ́. There are some kpekus you need to do, prayer, fasting and prayer, sacrifices before you enter the Igbo Irúnmọlẹ̀. Otherwise, you will be trapped. The father of Liam is trapped. No matter how the color, the might, the kind of what they want to showcase has been the power base for the support of this girl. The underlying, the subconscious thought of whoever the father of Liam is Will be blaming himself within his cubicle as I am talking right now that, "Oh God, why me?" You know, had I know is the last word of a